Moríkẹ́ Series 1 Episode 13. Àkísà ló làátàn. Inú àpótí ló yẹ aṣọ ẹni, ọrùn ló yẹ aṣọ àràmàǹdà. Àmúròde ní gbẹ̀tẹ́lẹ̀ àpótí. Báṣọ bá ti dàkísà kò wúlò mọ́, kódà kò ní lè gbélé ẹni. Wèrè èèyàn nìkan ni ó wọṣọ àkísà máa yan fanda láàrin ìgboro. Ohun tó yẹni ló yẹni, okùn ọrùn ò yẹ adìyẹ. Tẹnitẹni, bá a fẹ́, bá a kọ̀, àkísà ló láàtàn. Mo lọ sọ́dọ̀ ìyá Ráfẹ́lì bí mo ṣe lérí. Mo sọ àwọn ọ̀rọ̀ tí ò ṣeé gbọ́ sétí tí mo gbọ́ lẹ́nu àwọn òbí mi fún un. Gẹ́lẹ́ bí mo ṣe rò pé yóò mú ọ̀rọ̀ náà ló mú un. Ó ní kò sí ohun tó ń jẹ́ bẹ́ẹ̀. Kí ni wọ́n ó ṣe ní kí n dá iléèwé dúró lásìkò tó kù táàmù kan ṣoṣo péré kí n parí iléèwé pámárì? Mo tiẹ̀ ti pẹ́ kí n tó wọlé ìwé tẹ́lẹ̀, kí wọ́n tún wá dá mi dúró nígbà tó kù díẹ̀ kí n parí ìpele àkọ́kọ́ nínú ìpele mẹ́ta ẹ̀kọ́ ayé mi ò nítumọ̀ kankan. Ó lóun ó wàá bá àwọn òbí mi, òun ó bá wọn sọ̀rọ̀. Gbogbo ohun tí àwọn òbí mi ń rò tí wọ́n fi fẹ́ dá mi dúró nílé ìwé ni ó túká lọ́kàn wọn. Ah! Ọkàn mi mà balẹ̀ nínú ìyá Ráfẹ́lì o. Ọkàn mi balẹ̀ dé ọ̀dọ̀ Ọlọ́run pé kò sí ohun tí ò ní lè yanjú fún mi. Ṣùgbọ́n ìyá Ráfẹ́lì ò rí èyí yanjú o. Ní kùtùkùtù àárọ̀ ọjọ́ kejì ni ìyá Ráfẹ́lì ti jí délé wa. Kò tí ì dé ṣọ́ọ̀bù rẹ̀ gan-an tó fi wá rí àwọn òbí mi. Ìyá Ráfẹ́lì kí wọn dáadáa. Ó lóun gbọ́ pé wọ́n ní wọ́n fẹ́ dá iléèwé mi dúró. Ọ̀rọ̀ òun ṣàjòjì sóun lòun ṣe ní kóun wá béèrè pé ṣé kò sí nǹkan. Bàámi mí kanlẹ̀, ó ní, ẹ ṣeun ìyá Ráfẹ́lì, ẹ kú ìfẹ́ wa. Ohun tẹ́ ẹ gbọ́ yìí kò yẹ kó jẹnu Àríkẹ́ lẹ ó ti gbọ́. Àwa ló yẹ ká ṣàlàyé fún yín pé àwọn nǹkan kan ṣẹlẹ̀ tí yóò mú kí àwọn ọ̀rọ̀ tá a sọ tẹ́lẹ̀ ó yí padà. Àbí nígbà tẹ́ ó fi síléèwé kì í ṣe Àríkẹ́ lẹ bá sọ̀rọ̀, ẹnu rẹ̀ kọ́ lẹ ti gbàṣẹ. Àwa òbí ẹ̀ lẹ bá sọ̀rọ̀, àwa sì la fún yín níyànda. Bí kinní kan ò bá wá yí padà, ẹnu àwa tá a pé Adégún nígbà kan náà ló yẹ kẹ́ ti gbọ́ pàdé ògún mọ́. Ìyá Ráfẹ́lì sáré jálu ọ̀rọ̀, ó ní, ẹ má dá lóhùn, ọmọdé ló ń ṣe é. Ṣé mọ̀ pọ́mọdé ẹ̀rù á máa bà á pé òun ò ní rí àwọn ọ̀rẹ́ òun mọ́ ní school. Ẹ̀rù tó ń bà á ni ò jẹ́ kó mọ nǹkan tó ń ṣe. Bàámi ní, ọ̀dà báwọn. Mo ti ń rò pé a ó wá àyè bá ó ti rí yín, tá ó sọ̀rọ̀ lé e lórí tẹ́lẹ̀ ni. Ṣùgbọ́n nígbà tóun fúnra rẹ̀ sì ti sọ̀rọ̀ fún yín yìí, kò sí dọ́wọ́dọ́wọ́ bò kankan ń bẹ̀ mọ́. Ẹ ti gbọ́ náà nù. Ògì tí ìyá rẹ̀ ń tà, gbogbo ọmọ rẹ̀ ní bá kiri. Oníkálukú ó gbọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ ní kọjá ó lè yá. Owó wọlé, ohun tó bá wọlé náà là á fi tọ́jú wọn. Nídìí ibi tí wọ́n ti ń kiri yìí làwọn náà ó ti kẹ́kọ̀ọ́ bá àti ìṣòwò tá a jèrè. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí kiri fún ìyá mi o. Ìyá rẹ̀ náà kiri. Ọmọ máa ń wúlò fóbi ni níbi tí wọ́n ti tọ́ wa. Lọ́dọ̀ ẹ̀yin alákọ̀wé ní ti di nǹkan míì. Ìyá Ráfẹ́lì tún jálu ọ̀rọ̀, ó ní, ẹ má tiẹ̀ rìn jìnnà, kò sí nǹkan tó burú nínú kọ́mọ kiri. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí ti kiri búrẹ́dì rí, mo ti kiri ògùn gan pàápàá kí n tó ṣí ṣọ́ọ̀bù. Bàámi ní, tóò ọ̀dà àbáwọn. Tí ẹ wá rí i látìgbà tó ti bẹ̀rẹ̀ iléèwé lọ́dún 6 sẹ́yìn, àìsábà jẹ́ kó kiri àfi bó bá wà lọ́lùdé. Àwọn ẹ̀gbọ́n àti àbúrò rẹ̀ ní í bá kiri. Àwọn ni wọ́n ń ṣe èyí tó jù nínú ojúṣe ẹ̀.
Bó bá dé láti iléèwé gan, ọ̀dọ̀ yín ní ń bọ̀ fún lẹ́sìnì lọ́sàn-án. Lẹ́yìn kó dé, kó jẹun, kó sì palẹ̀mọ́ iléèwé. Èyí fi hàn pé inú wa dùn sí iléèwé tó ń lọ. Gbogbo ilé ló sì tì í lẹ́yìn láti rí i dájú pé ó ṣe rere níbẹ̀. Ṣùgbọ́n ní báyìí, àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ tí n ò ní lè la gbogbo ẹ̀ tán fún yín. Ọ̀rọ̀ inú ilé ni. Ohun tó ń ṣẹlẹ̀ yìí sì ló fà á tá a fi fẹ́ dá a dúró níléèwé. Àwa tá a gbà fún un láti bẹ̀rẹ̀ iléèwé, tá a sì tì í lẹ́yìn títí tó fi débi tó dé yìí. Bá a bá wá déédéé sọ pé ó ṣe pàtàkì fún un láti dá iléèwé dúró ní kíákíá, ó yẹ kó yé eyín pé dájúdájú bí ò bá nídìí, iṣẹ́ ò ní déédéé ṣẹ́. Ìyá Ráfẹ́lì kọ́kọ́ dákẹ́ díẹ̀, ó wọlé ṣùù. Nígbà tó yá, ó ní, Ok, mo understand yín. Ó dá mi lójú pé ó nídìí tí ẹ fi ń ṣe àwọn nǹkan tí ẹ ń ṣe. But mo fẹ́ mú wá bí àbá pé why tí ẹ ò ṣe jẹ́ kó kọ́kọ́ parí third term tó fẹ́ wọlé yìí kẹ́ tó stop school ẹ̀. Nǹkan tí mo ṣe ń sọ bẹ́ẹ̀ ni pé anytime tó bá máa resume school padà, secondary school ló kàn máa ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yẹn. Kò ní jẹ́ pé ó ṣẹ̀ṣẹ̀ máa máa wá bó ṣe máa kọ common entrance exam káàkiri. Bàá mi ní, Ìyá Ráfẹ́lì. Ìyá Ráfẹ́lì dáhùn, sá, kò sọ̀rọ̀ ń bẹ́ẹ̀. Bí bàá mi ṣe pa ojú ọ̀rọ̀ dé rèé o. Kódà ìyá mi ò dún ó. Ìran ló ń wo àwọn méjèèjì gbogbo bí wọ́n ṣe ń sọ̀rọ̀ ayé mi. Ìyá Ráfẹ́lì mí kanlẹ̀, ó ní, Okay, no problem. Màá tún padà wá, màá túbọ̀ sọ̀rọ̀ dáadáa. Bí ìyá Ráfẹ́lì ṣe sọ rèé tó fi dìde gba ṣọ́ọ̀bù rẹ̀ lọ lọ́jọ́ yìí. Mo kọ́kọ́ fẹ́ sìn ín jáde, ṣùgbọ́n Ọlọ́run ní kí n wo ojú bàbá mi kí n tó tẹ̀lé e. Ojú tí bàbá mi fi wò mí lọ́jọ́ náà, láì sọ nǹkan kan, mo mọ̀ pé n ò tó bẹ́ẹ̀ kí n tẹ̀lé ìyá Ráfẹ́lì jáde. Lẹ́yìn tí ìyá Ráfẹ́lì lọ tán, mo lérò pé bàbá mi ò bá mi wí ni tàbí ó ní nǹkan kan tó fẹ́ sọ. Ṣùgbọ́n bàá mi ò sọ̀rọ̀, ó kàn mí kanlẹ̀ ni. Ó gbọ́n ẹsẹ̀ rẹ̀ pẹ́pẹ́pẹ́, ó sì dìde bọ́ síta. Láàárọ̀ kùtù ọjọ́ kẹta, ìyá Ráfẹ́lì ti tún dé. Òun nìkan kọ́ ló dá wá lọ́tẹ̀ yìí o. Òun àti lèmọ́mù mọ́ṣáláṣí ìtòsí ilé ẹ̀ ni wọ́n jọ dé sílé wa. Ọ̀rọ̀ iléèwé mi yìí kan náà ni wọ́n wá bá bàbá mi sọ. N ò sí nínú ilé nígbà tí wọ́n ń ṣèpàdé kejì yìí. Ṣùgbọ́n gbogbo ohun tí wọ́n wí pátá ni mò ń gbọ́ níbi wíńdò tí mo gọ sí. Àáfàá yìí ṣe wáàsí fún bàbá mi títí lórí ọ̀rọ̀ iléèwé. Ó ń sọ fún bàbá mi pé ohunkóhun tí Ọlọ́run bá ti kádàrá pé yóò ṣẹlẹ̀ sí èèyàn láyé ni ó ṣẹlẹ̀ sí i, báyìí ó wù kí ẹ̀dá gbìyànjú tó. Ó sọ̀rọ̀ àwọn ọmọ Mùsùlùmí tó jẹ́ pé bí wọ́n ṣe ń lọ sílé kéwú ni wọ́n ń lọ sílé ìwé tí wọ́n sì ń ṣe dáadáa. Ó tilẹ̀ jẹ́ pé n ò rójú bàbá mi. Gbogbo bó ṣe ń dún, hmm, hmm, lẹ́ẹ̀kọ̀ọ̀kan bí wọ́n ṣe ń bá a sọ̀rọ̀ yìí jẹ́ kí n mọ̀ dájú pé inú burúkú ti ń bí i. Láì rí i, mo mọ̀ pé yóò ti máa gbọn ẹsẹ̀ pẹ́pẹ́. Ǹjẹ́ ẹ mọ ohun tó ń bí bàbá mi nínú? Ó mọ̀ dájú pé òun ò sọ kinní kan fún ìyá Ráfẹ́lì nípa ilé oníjàlábí tó lọ tí wọ́n ti ní kí wọ́n dá ilé ìwé mi dúró. Bó ṣe wá jẹ́ pé ìyá Ráfẹ́lì ò rẹ́lòmíì mú wá sílé òun lórí ọ̀rọ̀ yìí, àfi lèmọ́ọ́mù mọ́ṣáláṣí àdúgbò rẹ̀ àti bí àáfàá yìí ṣe ń ṣe wáàsí lọ síbi pé kò sí béèyàn ṣe lè sáré kọjá kádàrá mú kó fura pé ìyá Ráfẹ́lì ti gbọ́ ìdí tí òun ṣe fẹ́ dá ilé ìwé mi dúró. Lára ohun tí bàbá mi sì kórìíra jùlọ ni kí àṣírí ilé ó dèta. Ayé ó ní o, a ò yó ní o, ẹnìkan kì í mọ bí a ṣe ń to ilé wa, èèwọ̀ ni. Ṣùgbọ́n báwo ni n ò ṣe ní sọ gbogbo ohun tí mo gbọ́ nípa ilé ìwé mi fún ìyá Ráfẹ́lì tó lè gbà mí? Ẹkún nìyá ń sun, bàbá ń ṣagídí láì tiẹ̀ ṣàlàyé. Ṣé n ó tún wá ṣẹ́ ọ̀rọ̀ kù fẹ́ni tí mo mọ̀ pé ó pé ọ̀rọ̀ mi lórí? Òkú a máa farapamọ́ fẹ́ni tí ó wẹ̀ ni. Ẹ jẹ́ n mọ̀ bí mo bá jẹ̀bi o. Lẹ́yìn tí wọ́n pàrọwà oríṣiríṣi fún bàbá mi, ó dúpẹ́ lọ́wọ́ lèmọ́mù àti ìyá Ráfẹ́lì tó mú un wá. Ó ní, Ẹ ṣeun ìyá Ráfẹ́lì, mo dúpẹ́ púpọ̀. Ìfẹ́ mi lẹ́kún ní tí ẹ fi ń ṣe gbogbo eléyìí. Àríkẹ́ ìsọmọ yín, ọmọ mi ni. Mo dúpẹ́ gbogbo ohun tẹ́ ẹ ti náà ṣe wàhálà tẹ́ ẹ ṣe lórí Àríkẹ́. Kódà èyí fi hàn pé ẹ fẹ́ dáadáa fún un ni, gẹ́gẹ́ bí àwa òbí ẹ̀ náà ti fẹ́ dáadáa fún un. Ẹ̀yin wá ń wo iléèwé yìí gẹ́gẹ́ bí ọ̀nà tó dáa fún un. Àwa tá a bí ń wo ọ̀nà míì gẹ́gẹ́ bí ọ̀nà tó dáa fún un. Àwọn bàbá wa nílẹ̀ Yorùbá sì máa ń sọ kinní kan. Wọ́n á ní ẹnìkan kì í mọ̀ ọ́n pọ̀n bí ọlọ́mọ. Bí ẹ bá ń fẹ́ Àríkẹ́ lóòótọ́, ó yẹ kẹ́ gbàgbọ́ pé kò sẹ́ni tó lè pọ̀n tí ò ní jábọ́ ju àwa tá a bí yìí lọ. A ò sì lè wo sùnsùn ká tì í síbi tí ò dáa. Àwọn nǹkan tẹ̀ ń ṣe yìí, ó ṣeé ṣe kó má jẹ́ pé bẹ́ẹ̀ lẹ ṣe rò ó. Ṣùgbọ́n ó fi hàn bí ẹni pé a ò mọ ohun tá à ń ṣe tàbí àwa tá a bímọ ò tó ọmọ tọ́. Àwa la bí Àríkẹ́ dáadáa sì la fẹ́ fún un. A ò lè ba ayé ẹ̀ jẹ́. Lẹ́yìn tí bàbá mi sọ báyìí, gbogbo inú ilé ló dákẹ́ lọ páfẹ́. Ó ṣe díẹ̀ kí ìyá Ráfẹ́lì tó dáhùn. Ó ní, kìdí máa wá wò ó. Mi ò ẹ́fà rò bẹ́ẹ̀ o. Mi ò lè ẹ́fà rórò nǹkan bẹ́ẹ̀. Bàá mi ní, bẹ́yìn ò bá rò bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ló jọ lójú tèmi o. Bí ò bá wá jẹ́ bẹ́ẹ̀ níbi ẹ bá a dé yìí, ẹ dákun ẹ dálé. Ẹ ti gbìyànjú dáadáa lẹ fi bẹ̀rẹ̀. Dáadáa náà ni ẹ jẹ́ á fi parí ẹ̀. Gbogbo inú ilé yìí tún dákẹ́ lọ sàá kí n tó gbóhùn ìyá Ráfẹ́lì. Ó ní, "Okay sir, mo ti gbọ́ yín. Àfà, ẹ jẹ́ ká máa lọ." Bí mo ṣe gbọ́ tí ìyá Ráfẹ́lì sọ báyìí tí mo sì ń gbọ́ wùrùwùrù bí ẹni pé wọ́n fẹ́ jáde. Mo sáré kúrò níbi wíńdò tí mo wà, mo sì lọ dúró sẹ́yìn ìkùlé níbi tí n ó ti rí àkọ̀yìn sí àwọn tó bá jáde. N ò lè lọ dúró sẹ́nu ọ̀nà torí n ò mọ̀ bóyá bàámi náà ó bá wọn jáde. Lẹ́yìn tí wọ́n jáde, mo rí àkọ̀yìn sí ìyá Ráfẹ́lì àti àáfàá yìí. Mo ń gbàdúrà nínú ọkàn mi pé kí ìyá Ráfẹ́lì tiẹ̀ wẹ̀yìn kó rí mi. Ọlọ́run sì gbọ́ àdúrà mi. Ìyá Ráfẹ́lì wẹ̀yìn wò mí. Mo rẹ́rìn-ín sí i bí mo ṣe ń juwọ́ lọ́ọ̀kan. Ṣùgbọ́n ìyá Ráfẹ́lì ò rẹ́rìn-ín o. Ó kàn wò mí lọ sàá bí ìgbà tí èèyàn bá ń wo àwòrán ni. Ó wò mí pẹ́ díẹ̀ báyìí kí ó tó kọjú síwájú gba ọ̀nà ṣọ́ọ̀bù rẹ̀ lọ. Mo wo ìyá Ráfẹ́lì títí tí n ò fi rí i mọ́ ni. Gbogbo bó sì ṣe ń lọ yìí kò wẹ̀yìn lẹ́ẹ̀kan ṣoṣo. Kí ló ń ṣẹlẹ̀? Kí ni ìtumọ̀ èyí? Lẹ́ẹ̀kan náà ni mo gbọ́. Ìyá Sáìdì! Àríkẹ́! Bàá mi ló pariwo bẹ́ẹ̀ o. Èmi àti ìyá mi ló pè wọlé lẹ́ẹ̀kan náà. Ohùn ìbínú sì ló fi pè àwa méjèèjì. Jànàjànà nìyá mi sáré wọlé, èmi náà sì tẹ̀lé e. Ìyá mi gan-an ló kọ́kọ́ kọjú sí. Ó ní, báwo lọmọbìnrin yìí ti mọ̀ pé ilé aláàfáà ni wọ́n ti ní ká yọ Àríkẹ́ kúrò níléèwé? Màámi ní, mo mọ̀, mo wí nǹkan kan fún o. Bàá mi ní, bó ló ti á mọ̀, ìwọ nìkan mo sọ fún, sọ́ọ̀sọ́ fọ́mọ rẹ ni. Ìyá mi bá bẹ̀rẹ̀ sí í wí àtàmọ́ mọ́ àtàmọ́. À kì í ṣe bẹ́ẹ̀. Ẹ̀yìn ìgbà tí ń béèrè pé iléèwé òun, ohun tó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ni, èmi mo sọ fún ìyá Ráfẹ́lì. Èmi ni mo dáhùn bẹ́ẹ̀ lásìkò tí màámi ń sọ̀rọ̀ lọ́wọ́. Ọ̀rọ̀ ọ̀hún ti ń gùn jù lójú mi. Kí ni màámi ń gbọ̀n sí i? Èwo ni má jẹ́ á gbọ́ nínú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ẹ fẹ́ dá mi dúró nílé ìwé, ẹ ò tún fẹ́ kí n mọ̀dí tẹ́ ẹ ṣe fẹ́ ba ayé mi jẹ́. Bàámi ní, ìwọ ló lọ sọ fún ìyá Ráfẹ́lì. Mo ní, bẹ́ẹ̀ ni bàámi. Bàámi tún béèrè, ìwọ ló lọ sọ.
Bẹ́ẹ̀ ni bàámi. Bàámi dákẹ́ lọ fún ìṣẹ́jú díẹ̀. Ó túbọ̀ jókòó dáadáa. Ó doríkodò bí ó ṣe ń fi ìgúnpá ọwọ́ méjèèjì gún itan. Ó sì ki àwọn ọmọ ìka ọwọ́ ọ̀tún bọ̀ tòsì. Nígbà tó ṣe, ó ní, "Ah!" Wọ́n wí bẹ́ẹ̀, ó sì rí bẹ́ẹ̀. Wọ́n ní bó bá dọjọ́ iwájú ò ní gbọ́rọ̀ sí mi lẹ́nu. Mo pàṣẹ nínú ilé mi. Ọgbọ̀n jìnnìjìnnì ló fẹjọ́ inú ilé sun èyí tó dálé mosú tí ọ̀rọ̀ kọ gbé e sílé òun. Ṣé kó wá lù mí ń ò gbọ́rọ̀ kọ́ òun àbí bò ó? Àyà tún kò ọ́ débi pé o lè sọ fún mi pé ìwọ ló lọ sọ fún un. Ah! Bí bàbá mi ṣe pariwo yìí ló dìde nílẹ̀ wòyà. Ìyá mi ti sáré bú sẹ́kún, ó fìkúnlẹ̀ bẹ́ẹ̀. Àbálẹ̀ mi kò rí bẹ́ẹ̀ o, ọmọdé ní í ṣe, ìwọ náà ò sì kúnlẹ̀ kọ́ ọbẹ̀ bàbá rẹ̀, àbírú èṣù wo ní ń gún ọ́? Bí ìyá mi ṣe wí bẹ́ẹ̀ tán ni mo kúnlẹ̀. Ṣùgbọ́n ìkúnlẹ̀ mi ò jọ tẹni tó ń bẹ̀bẹ̀. Kódà ìkúnlẹ̀ alágídí ni bí mo ṣe ń wo bàbá mi lójú. Inú rẹ̀ ń bí mi bí mo ṣe ń béèrè nínú ara mi pé kí ni gbogbo gìràgìrà yìí gan-an? Gbogbo tí ariwo ń lọ nínú ilé yìí, ìyá kékeré wà nínú ilé kò jáde. Iná tó dálẹ̀ ti kẹ̀. Bàá mi wo ojú mi bí mo ṣe ń wò ó lójú kòkó. Ó ní, "Ah!" Wọ́n wí bẹ́ẹ̀, ó sì rí bẹ́ẹ̀. Kí ni wọ́n fún ọ jẹ nílé ìwé tó kì ọ́ láyà bẹ́ẹ̀? Sí mi! Ah, mo fẹ́ dá léèwé rẹ dúró díẹ̀ tẹ́lẹ̀ ni. Ṣùgbọ́n láti ìsinyìí, o ò tún lọ léèwé mọ́. Bó bá wá jẹ́ àtọ̀ mi ni mo fi bí ọ, n ò tún gbọdọ̀ rí ọ pẹ̀lú obìnrin tí wọ́n ń pè ní ìyá Ráfẹ́lì mọ́. Ìjọ mo bá rí yín papọ̀ ni n ó kọ̀ ọ́ lọ́mọ. Wá la etí rẹ kọ́ ọ gbọ́ dáadáa. Sọ ọmọ ibi tó ń lọ n'Ìbàdàn. Ilé ìyá Mọ̀rúfù ọlọ́kà ló ń lọ. Ibẹ̀ ló sì gbàdélé ọkọ. Bó bá wá kú kó o tètè kú báyìí ká sin ọ́. Torí láì pọngbá, kò sí ohun tí ó yẹ báyìí ni n ó ṣe ṣe nǹkan mi. Èmi sì ni bàbá rẹ̀, èmi mo bí ọ. Bàá mi ṣe wí bẹ́ẹ̀ tán ló bínú bọ́ta. Bẹ́ẹ̀ ni ìyá mi ń bẹ̀ ẹ́ bó ṣe ń lọ. Lẹ́yìn tí bàá mi bọ́ta tán ló kọjú sí mi tó ń sunkún lé mi lórí.
Irú èdè burúkú wo ní tí wọ́n mọ yìí sọ̀fẹ́ báyé mi jẹ́ ni.
Níṣe ni mò ń rẹ́rìn-ín sínú mi lọ́hùn pé arákùnrin yìí ò tí ì mọ ẹni tó ń bá pò. Bó bá kàráǹgídá mo jẹ́rìí ìyá Ráfẹ́lì yóò kọwọ́ sọ́jà bọ́. Bẹ́ẹ̀ bá ní kí n má lọ ọ̀dọ̀ rẹ̀, ìyá Ráfẹ́lì fúnra rẹ̀ ó wá mi wálé bí ò bá rí mi. Ṣùgbọ́n ìyá Ráfẹ́lì ò wá o. Lásìkò ọlidé, ọ̀sẹ̀ kan ò kolẹ̀ rí láì jẹ́ pé èmi àti ìyá Ráfẹ́lì rí ara wa. Bí n ò bá kiri gba ṣọ́ọ̀bù rẹ̀, n ó dìídì wá àyè láti lọ rí i. Ṣùgbọ́n lọ́tẹ̀ yìí, bàá mi dá mi dúró fún ọ̀sẹ̀ 2 kò jẹ́ kí n kiri. Ilé ni mo wà tí mo ti ń bá ìyá mi ṣẹ́ ògì. Bó bá jẹ́ bíi ti tẹ́lẹ̀ ni, ìyá Ráfẹ́lì ó wá mi wálé bó bá fi ń tó ọ̀sẹ̀ kan tí ò rí mi láti mọ̀ dájú pé mo wà lálàáfíà. Ibi tí mo ti ń fura pé nǹkan kan ti yàtọ̀ ni pé ọ̀sẹ̀ kìíní kọjá, n ò rẹ́ni tó jọ ìyá Ráfẹ́lì. Ọ̀sẹ̀ kejì kọjá, síbẹ̀ n ò gbọ́ nǹkan kan. Ọ̀sẹ̀ kẹta lẹ́yìn tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ ni bàá mi tó gbà kí n kiri. Kí n sì tó jáde lókè mi nílọ̀ pé bí mo bá fi dé ọ̀dọ̀ ìyá Ráfẹ́lì, òun ó fojú mi rí màbo. Ṣùgbọ́n mo yínmú sí i nínú ọkàn mi, ṣé yóò tẹ̀lé mi lọ kiri ọjà ni? Mo kiri dé ṣọ́ọ̀bù ìyá Ráfẹ́lì, n ò bá a nílé, ni mo bá kúkú gbalé rẹ̀ lọ. Bí mo ṣe ń dé ẹnu ọ̀nà géètì rẹ̀, mo kí àwọn ìyàwó ilé tó wà lódì kejì ilé ẹ̀. Ìyá Sálíù tí mo sọ̀rọ̀ rẹ̀ níjó ní pè mí. Ó béèrè pé ṣé kìí ṣe ọ̀dọ̀ ìyá Ráfẹ́lì ni mò ń lọ. Mo níbẹ̀ náà ni mò ń lọ, mo ti dé ṣọ́ọ̀bù n ò bá a. Ó ní kí n má wulẹ̀ dára mi láàmú pé kò mà sí nílé. Àwọn ìyàwó ilé yìí ní alẹ́ pátápátá ni ìyá Ráfẹ́lì fi ń wọlé nísìnyí lójoojúmọ́, kì í sí nílé lójúmọmọ.
Tó fi mọ́ Sátidé àti Sànńdé pàápàá. Orí mi laago bẹ́ẹ̀ ní lẹ́sẹ̀kẹsẹ̀. Irú kí ló ń ṣẹlẹ̀ lásìkò yìí? Níbo nìyá Ráfẹ́ẹ̀lì ń lọ tó ń dé lóru lóru? Nígbà tí n ó padà délé lálẹ́, orí ìjókòó ni mo bá bàbá mi tó ti kó àtòrí jọ. Ó lóun kìlọ̀ pé n ò gbọ́dọ̀ dé ọ̀dọ̀ ìyá Ráfẹ́ẹ̀lì, mo sì débẹ̀. Mo sẹ́kanlẹ̀ pé n ò débẹ̀ o. Bàá mi ní, o tún parọ́. Níwọ̀ tó o dé ṣọ́ọ̀bù ìyá Ráfẹ́ẹ̀lì tó o bá a, tó o tún gbalé rẹ̀ lọ tí wọ́n sọ fún ọ pé kò sí nílé, alẹ́ ní fi wọlé. Bí bàá mi ṣe mọ ìrìn mi tó bẹ́ẹ̀ ò yé mi. Ṣùgbọ́n síbẹ̀ mo sẹ́kanlẹ̀ pé irọ́ ni n ò dé ọ̀dọ̀ ìyá Ráfẹ́ẹ̀lì. Bàá mi máa lù mí lálẹ́ ọjọ́ yìí o. Mo fẹ́ lè sọ pé bàá mi ò lù mí rí láti ọjọ́ tó ti bí mi. Torí n ò rò pé mo ṣe nǹkan tó le débi pé yóò lù mí rí. Mo fẹ́ràn rẹ̀, òun náà sì fẹ́ràn mi. Bí bàá mi bá lù mí ṣáájú ọjọ́ yìí, kò lè ju ẹ̀ẹ̀kan tàbí ẹ̀ẹ̀mejì lọ látọjọ́ tó ti bí mi torí n ò tiẹ̀ rántí rárá. Ṣùgbọ́n lọ́jọ́ yìí ni mo jẹ gbogbo ẹgba tí ò bá lù mí látọjọ́ tó ti bí mi. Bí àtòrí kan ṣe ń kan ló mú òmíì. Bàá mi lù mí títí tí mo fi jẹ́wọ́ ni. Ó lù mí tó dá àpá sí mi lára yánnayànna. Ẹ̀yìn tí mo jẹ́wọ́ ló ṣẹ̀ tó fi mí sílẹ̀. N ò tiẹ̀ wá mọ èyí tó dùn mí jù. Bóyá lílù tó lù mí ni o, àbí bí bàbá tó máa ń gbé mi kọ́rùn rínú oko ní kékeré. Bàbá tó máa ń jẹun kù fún mi nígbàkigbà tí mo bá wà nílé. Bàbá tó torí mi padìẹ lọ́jọ́ tí mo gbégbá orókè nílé ìwé ṣe déédéé di ẹbọra tó ń lù mí bíi kí n kú nínú òkun alẹ́. Lálẹ́ ọjọ́ yìí, mo bẹ̀rù bàbá mi ju bí mo ṣe bẹ̀rù rẹ̀ tẹ́lẹ̀ lọ. Mo sì kórìíra rẹ̀ ju bí mo ṣe fẹ́ràn rẹ̀ láyé lọ. Mo sunkún, mo sunkún tí gbogbo ọkàn ń dùn mí. Lẹ́yìn ìyà tí mo jẹ lọ́jọ́ yìí, n ò dé ọ̀dọ̀ ìyá Ráfẹ́ẹ̀lì mọ́ o. Gbogbo bí mo ṣe ń kiri ni ẹ̀rù ń bà mí bí ẹni pé ojú bàbá mi ń tẹ̀lé mi káàkiri. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ọjọ́ ń gorí ọjọ́ títí tó fi di ọjọ́ 14 oṣù keje ọdún 1996. Ọjọ́ yìí gan-an ló kọ̀la tó yẹ kí n wọlé iléèwé. Màámi sọ fún mi pé kí n palẹ̀ ẹrù mi mọ́. Ọjọ́ kejì yìí ni mò ń lọ síbàdàn. Bí eré bí eré, ọ̀rọ̀ yìí mà ń dòótọ́ bọ̀. Ẹ̀kọ́ iléèwé mi mà ti fẹ́ wá sópin. Ṣé báyìí ni wọ́n ó máa wòran táyé mi ó fi bàjẹ́? Ṣé báyìí náà ni wọ́n ó máa wòran títí tí wọ́n ó fi fi mí sọ̀kò sílé ọlọ́kà nìbàdàn? Ṣé báyìí náà ni n ò ṣe ní rí ìyá Ráfẹ́ẹ̀lì mọ́ láyé mi? Èmi Àríkẹ́ ọmọ Àbáṣà ó wàá di Àríkẹ́ ọmọ ilé ọlọ́kà. Ah! Ohun tó bá gbà ni wọ́n ó fún un. Ó dàbí bá mi ó bá pa mí, mo gbọ́dọ̀ rí ìyá Ráfẹ́ẹ̀lì dandan. Mo pa kítí mọ́ra nírọ̀lẹ́ ó kọ̀la tí n ó lọ Ìbàdàn yìí. Mo yọ́ kọ́rọ́ kọ̀rọ̀ kọ́rọ́. Mo gba ilé ìyá Ráfẹ́ẹ̀lì lọ. Mo kúkú ti gbọ́ pé alẹ́ ní í dé. Bí n ò bá fi délé ilẹ̀ ó ti ṣú. Bí n ò bá sì bá a nílé, ẹnu ọ̀nà ni n ó jókòó dé títí tí yóò fi dé. Báyìí ó wù kó rí, yóò sá wálé wá sùn. Ilẹ̀ ti ṣú kí n tó délé ìyá Ráfẹ́ẹ̀lì. Ṣùgbọ́n pẹ̀lú bílẹ̀ ṣe ṣú tó, mo sì bá àwọn ìyàwó ilé tí wọ́n máa ń jókòó lẹ́nu ọ̀nà ilé tó kọjú sí tiẹ̀ gan-an. Mo kí wọn dáadáa, àwọn náà sì dá mi lóhùn dáadáa. Wọn ò dá mi dúró lọ́tẹ̀ yìí, èmi náà ò sì wulẹ̀ béèrè lọ́wọ́ wọn bóyá ìyá Ráfẹ́ẹ̀lì wà nílé tàbí kò sí nílé. Mo kúkú ti ní i lọ́kàn pé báyìí ó wù kó rí, n ò ní kúrò lẹ́nu ọ̀nà ìyá Ráfẹ́ẹ̀lì bí n ò bá rí i. Ṣùgbọ́n Ọlọ́run bá mi ṣe é, ìyá Ráfẹ́ẹ̀lì ń bẹ nílé. Ara tù mí bí mo ṣe dé ẹnu ọ̀nà rẹ̀ tí mo bẹ̀rẹ̀ sí í gbọ́ ohùn ẹsẹ̀ láti inú ilé. Mo kan ilẹ̀kùn rẹ̀, ìyá Ráfẹ́ẹ̀lì sì jáde sí mi. Ó ṣe ṣílẹ̀kùn kò sọ nǹkan kan. Ó kàn ṣe, "Ah!" Ó yà á lẹ́nu bó ṣe rí mi lẹ́nu ọ̀nà rẹ̀. Èmi náà ń wò ó, n ò sọ nǹkan kan. Ojú ẹ̀ jọ tuntun lójú mi torí ó ti pẹ́ tá a ti ríra. Kódà ó tún dàbí ẹni pé ó pupa sí i. Nígbà tó yá ló ní, "Àríkẹ́, kí lò ń wá kiri lálẹ́ yìí?" Omi lé sí mi lójú ní lẹ́sẹ̀kẹsẹ̀. Kí ni mò ń wá kiri lálẹ́ ó kọ̀la tó yẹ kí n wọlé ìwé tó sì mọ ìṣòro tí mò ń bá pò ó tí ò tí ì yanjú?
Èyí fi hàn pé ìyá Ráfẹ́ẹ̀lì ti dá mi dáṣòro mi. Ó fi hàn pé ó ti gbàgbé mi. Ohun tí mo sì sọ rèé tẹkúntẹkún.
Ṣé ti yá gbàgbé mi ni? Gbogbo ìlérí tẹ̀ ẹ ṣe fún mi pé ìyà ò ní jẹ mí lójú ẹ̀mí yìí, ṣé ẹ ti gbàgbé ni? Ẹ sọ fún mi pé gbogbo ìgbà tí mo bá ń wẹ̀yìn ni wọ́n bá rí yín. Ṣé ẹ sí ṣé ò sí ń bẹ̀ mọ́ ni? Ẹlẹ́mi lọ́mọ oníyàá méjì tẹ́nìkan ò lè fi ṣẹ̀sín. Ṣé ẹ kì í ṣe ìyá mi mọ́ ni? Tó ti yá tánu.
Níṣe nìyá Ráfẹ́ẹ̀lì ń mí lókèlókè bó ṣe ń dá mi lóhùn. Àríkẹ́, mi ò gbàgbé ẹ̀, mi ò gbàgbé ẹ̀ rárá. Mo bá bẹ̀rẹ̀ sí í kà bòròbòrò bí ẹni tó rí Ọlọ́run rẹ̀ lórí ilẹ̀.
Bá mi ní mọ́dọ́dọ̀ yín mọ́, mo wá yín wálé, wọn ò bá yín nílé. Bá mi lù mí, wọ́n dàpá sí ńlá. Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò apá bí, ẹ wò ẹ̀yìn mi, ẹ wò gbogbo ẹ̀ ni wọ́n fàpá sí. Ilé ọlọ́kà, ilé ọlọ́kà ni wọ́n mú mi lọ nìbàdàn. Ilé ọlọ́kà ni wọ́n mú mi lọ nìbàdàn. Wọ́n fẹ́ kí n lọ máa bọ̀ mọ́ nílé ọlọ́kà. Ẹ dákun, ẹ mú mi sá lọ. Ẹ mú mi sá lọ bí ìyá Blessing ṣe mú yín sá lọ. Ẹ ṣàánú mi mọ́ mi, ẹ dákun, ẹ má jẹ́ ayé mi ó bàjẹ́, mo fẹ́ kàwé. Ẹ má jẹ́ wọ́n bá ayé mi jẹ́.
Mọ́ìmí, n ò pè ìyá Ráfẹ́ẹ̀lì bẹ́ẹ̀ rí. Bó ṣe kó sí mi lẹ́nu tẹkúntẹkún, èmi gan ò mọ̀. Ìyá Ráfẹ́ẹ̀lì wọ́ mi mọ́ra, ó dì mọ́ mi gbágbáágbá kí n tó parí ọ̀rọ̀ tí mo sọ kẹ́yìn yìí. Ó ní,
Ìwọ ọmọ dáadáa báyìí ṣe lọ yà sọ́dọ̀ àwọn pípù yìí. Kí ló dé tó dúró sọ̀rùn kí n lè bí ẹ sáyé? Kí n fìfẹ́ bà ẹ́ jẹ́, kí n fún ẹ nítọ́jú tí mi ò rí gẹ́gẹ́ bí ọmọbìnrin.
Orí àyà rẹ̀ ni mò ń sunkún sí bí òun náà ṣe ń sunkún. Mo ní,
Mo mọ̀ mo ní tí mo ṣe kánjú ayé wọn mọ́ o.
Ọ̀rọ̀ líle làwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí. Ọ̀rọ̀ tí a ò gbèrò láti sọ fúnra wa láíláí, bó tilẹ̀ jẹ́ pé ó ti ń gbénú àwa méjèèjì látọjọ́ tá a ti pàdé ara wa ni. Kò wá sí gàgá kan mọ́, kò sí àṣírí kan mọ́. Lálẹ́ ọjọ́ yìí, èmi àti ìyá Ráfẹ́ẹ̀lì tú àṣírí ohun tó ń wò wá nísàlẹ̀ ọkàn tí a ti ń sọ kẹ́jẹ́kẹ́jẹ́ fún Ọlọ́run látọjọ́ tá a ti pàdé ara wa. Ohùn àwa méjèèjì sì ṣọ̀kan. Mo sunkún gidi tí àwọn alábàágbé ìyá Ráfẹ́ẹ̀lì ń gbọ́ igbe ẹkún mi. Ìyá Ráfẹ́ẹ̀lì wọ́ mi wọnú ilé, ó palẹ̀kùn dé. Bó tilẹ̀ jẹ́ pé àga wà nínú ilé ẹ̀, ilẹ̀ ẹlẹ̀ lèmi àti ẹ̀ jókòó sí. Ó ń yẹ ara mi wò káàkiri láti túbọ̀ rí àwọn ibi tí mo ní bàbá mi ti dápàá sí mi lára nítorí pé mo wá sọ́dọ̀ rẹ̀. Bó ṣe ń rí àwọn àpá yìí ló túbọ̀ ń sunkún láì lè dára ẹ̀ dúró. Ah! Ìfẹ́ tí ìyá Ráfẹ́ẹ̀lì ní sí mi ò ṣeé ṣàlàyé láì kì í ṣe òun ló bí mi. Nígbà tó yá ló nu ojú ara rẹ̀ nù, ó sì nu ojú èmi náà nù. Ó ní, Àríkẹ́, ọdún mélòó ló kù fún ẹ láti pé 18 years? Mo ní,
Ọdún yìí ni wọ́n ṣẹ̀pọ̀ ọmọ ọdún 16.
Ìyá Ráfẹ́ẹ̀lì ní, ẹ 16, kí ni 16 yẹn? Mo ní,
16 ní jẹ́ bẹ́ẹ̀, 16.
16, 16, ok, 16. Ìyẹn ni pé ó kù oṣù 5 àti ọdún 2 tó máa fi di adult tó lè ṣe nǹkan tó wù ẹ́ lábẹ́ òfin. Ok, anything tí wọ́n bá ní kó ṣe láàrin ọdún 2 àti oṣù 6 yìí, má kọ̀ sí wọn lẹ́nu, ok? Tó o bá ti pé 18, kò sí nǹkan tí wọ́n lè ṣe mọ́. O ti di adult tó lè dá ṣe ayé ara ẹ̀. Wàá padà sí school, máa fund gbogbo academic pursuit ẹ láyé. Private school ló ti máa ka secondary àti tertiary education ẹ̀. Mo ń ṣèlérí fún ẹ, I promise you. Tẹkúntẹkún ni mo fi pariwo.
Ẹ má fi mí lẹ̀, ẹ má fi mí lé wọn lọ́wọ́ kí wọ́n ṣe ohun tó wù wọ́n fún mi. Ẹ sọ fọ́gà Bùráìmọ̀ kan fún yín sọ́jà. Ẹ fi sọ́jà gbà mí lọ́wọ́ wọn. Ẹ mú mi sá lọ síbi tí wọ́n ó ti kàwé. Mo fẹ́ kàwé, mo fẹ́ kàwé, ẹ dákun ẹ ṣàánú mi, mo fẹ́ kàwé, ẹ má jẹ́ wọ́n báyé mi jẹ́.
Lórúkọ Jésù, ayé ò ní bàjẹ́, ayé ò ní bàjẹ́ lórúkọ Jésù. Àríkẹ́, kò rọrùn bẹ́ẹ̀. Mi ò lè fi sójà gbọ́mọ kúrò lọ́wọ́ ọlọ́mọ.
Tí mo bá mú ẹ sá lọ sí anywhere, ẹ̀sùn àjọmọ̀gbé làwọn òbí ẹ̀ máa fi kàn mí. Wọ́n á dẹ̀ jàre lábẹ́ òfin. Wojú mi, wojú mi, wojú mi. Ayé ẹ ò ní bàjẹ́. Ayé ẹ ò lè ever bàjẹ́. Ṣé o rántí nǹkan tí ìyá Blessing sọ fún mi nígbà tí mo kọ́kọ́ dọ̀dọ̀ ẹ̀? Kò sígbà tó pẹ́ jù fún èèyàn láti tún ilé ayé ara ẹ̀ tò. It is never too late to reorganize your life. Ọdún 2 péré ni. It's just 2 years out of a long life. Wàá pé 20, wàá pé 30, wàá pé 40, wàá pé 90, wàá pé 100. No matter what lies ahead, Àríkẹ́, look at me, wojú mi, Àríkẹ́, wojú mi, look at me. You will be fine. You will be fine.
Mo rántí, mo rántí, mo rántí dáadáa. Ohun tí ìyá Ráfẹ́lì sọ pé ìyá Blessing sọ fún un rèé lọ́jọ́ tó gbà á wọlé. Lásìkò tí ìyá Ráfẹ́lì ń sọ ìtàn ayé ẹ̀ fún mi, ọ̀rọ̀ ọ̀hún ò yé mi tó. Ìdí tó fi ṣe pàtàkì tó tó bẹ́ẹ̀ tí ìyá Ráfẹ́lì fi rántí ẹyọ ọ̀rọ̀ yìí gan-an gẹ́lẹ́ bí ìyá Blessing ṣe sọ ọ́ fún un kò yé mi. Ṣùgbọ́n lónìí tó ń sọ ọ́ fún mi, ó yé mi kétékété. Mo ti sọ gbogbo ìrètí nù pé ayé mi ó bàjẹ́. Gbogbo ohun tí mo gbèrò ní dáadáa pé n ó dà láyé ni ó parí sílé ọlọ́kà níbi tí n ó ti máa ṣe ọmọ ọ̀dọ̀ títí dòpin ayé mi. Ìyá Ráfẹ́lì tí mo tún lérò pé ó lè gbà mí ń sọ fún mi pé kò sọ́nà àbáyọ lọ́wọ́ àwọn tó bí mi. Mo nílò kéèyàn sọ fún mi pé bẹ́ẹ̀ kọ́ láyé mi ó bàjẹ́. Mo nílò kéèyàn kan sọ fún mi pé báyìí ó wù kó burú tó, ọ̀rọ̀ mi ṣì látúnṣe. Mo nílò èèyàn kan, èèyàn kan ṣoṣo, kódà bó jẹ́ ẹni tí n ò lè gbàgbọ́, kódà kó jẹ́ irọ́ ló ń pa fún mi. Mo nílò èèyàn kan tí yóò wò mí fín, tí yóò sọ fún mi pé ohun gbogbo ló látúnṣe fún mi. You will be fine. Mo sunkún o, ìyá Ráfẹ́lì náà sunkún. Ó ní bí mo bá ti ń dé ibi yòówù tí wọ́n ń mú mi lọ nìbàdàn kí n kọ lẹ́tà àti àdírẹ́sì ibẹ̀ sóhun. A ó máa fi lẹ́tà bára wa sọ̀rọ̀ títí dọjọ́ tá ó tún ríra wa. Gbogbo tá à ń sọ̀rọ̀ yìí, Ráfẹ́lì wà nínú ilé o. Oorun bá ọmọ òun jẹ́ kódà. Ó sùn yánnayànna lórí bẹ́ẹ̀dì ni tó ya itan méjèèjì sọ́tọ̀ọ̀tọ̀. Gbogbo tá à ń sun ẹkún kíkorò kò tiẹ̀ mira. Torí ilẹ̀ tó ti ṣú, ìyá Ráfẹ́lì lòun ó sìn mí dé tòsí ilé wa kóun tó padà. Òun ò fẹ́ Fèmí nìkan sílẹ̀ kí n máa dárìn lọ ilé lóru. Bí a ṣe ń dé ìtòsí ilé wa níbi tí ìyá Ráfẹ́lì ó ti padà ni mo rí ìyá Sálíù tó ń bọ̀ láti ọ̀gangan ẹnu ọ̀nà ilé wa. Àṣé òun ni alámì bàbá mi. Inú ẹgbẹ́ kan náà ni ìyá Sálíù àti ìyá kékeré wà. Gbogbo àṣírí pẹ́ kó tó tú. Nǹkan ti bàjẹ́ jìnnà. Òun gan ò mọ̀ pé òun lè pàdé wa nítòsí ilé bẹ́ẹ̀. Ó bá a lójijì bó ṣe rí wa. Ìyá Ráfẹ́lì ní, "Àá, ìyá Sálíù, kí lẹ wá ṣe níbí lálẹ́ yìí?" Àmọ́ wá kí èèyàn mi kan bí ni. Bó ni Àríkẹ́? Ẹ ǹlẹ́ o. Bí ìyá Sálíù ṣe ń sọ̀rọ̀ yìí ló ń lọ. Ìgbà tí yóò sì fi sọ̀rọ̀ tán, ó ti kọjá lára wa. Èmi àti ìyá Ráfẹ́lì kọ̀yìn. Bẹ́ẹ̀ là ń wò ó bó ṣe ń ṣẹ̀ṣẹ̀ lúọlúọ bí ọ̀dọ́kọ adìẹ tẹ́yìn ti yẹ̀ ń tàn. Èmi àti ìyá Ráfẹ́lì wojú ara wa. Láì sọ nǹkan kan, àtijọ́ mọ ẹni tó ń ṣòfófó fún bàbá mi. Bí a ṣe kọjú síwájú padà, bàbá mi la rí tó jáde pẹ̀lú kòbókò lọ́wọ́ ẹ̀. Ó rí èmi àti ìyá Ráfẹ́lì tá a jọ dúró ti ara wa. Màámi náà jáde síta. Ó dáwọ́ bo ẹnu lẹ́sẹ̀kẹsẹ̀ tó rí èmi àti ìyá Ráfẹ́lì papọ̀. Ẹ̀rù ti bà á. Jìnnìjìnnì mú mi lẹ́sẹ̀kẹsẹ̀. Mo ń sọ nínú ọkàn mi pé, hey, bàbá yìí ó pa mí lónìí. Mo sá sẹ́yìn ìyá Ráfẹ́lì bí mo ṣe di aṣọ rẹ̀ mú. Ó hàn sí mi pé ẹ̀rù bà ìyá Ráfẹ́lì fún mi gan-an. A ní ọwọ́ ẹ̀ ń gbọ̀n. Pẹ̀lú bí ọwọ́ ẹ̀ ṣe ń gbọ̀n yìí ló dì mí lọ́wọ́ mú. Ó sì mú mi lọ bá bàbá mi. Bàbá mi ò kúrò lójú kan o.
Kò sì wojú ẹlòmíì àfi ojú mi. Nígbà tá a dé ọ̀dọ̀ rẹ̀ tán ló ṣẹ̀ṣẹ̀ tó wojú ìyá Ráfẹ́lì. Pẹ̀lú ọkàn tó wúwo, ìyá Ráfẹ́lì ní, "Ọmọ yín rèé sà." Bàá mi ní, "Ẹ ṣeun ìyá Ráfẹ́lì. Ọ̀yá, wọnú ilé lọ." Bí mo ṣe gbọ́ bẹ́ẹ̀ ni gbígbọ̀n mi tún lè kàn sí i. Mò ń wojú ẹ̀ pẹ̀lú ẹ̀rù gidi tó ń bà mí. Mo ní ó wọnú ilé lọ. Bí bàbá mi ṣe pariwo mọ́ mi rèé, ìyá Ráfẹ́lì sì kúnlẹ̀ wọ̀ọ́. Kòbókò jábọ́ lọ́wọ́ bàbá mi ní lẹ́sẹ̀kẹsẹ̀. Kódà ó lanu kalẹ̀ ní bó ṣe ń wo ìyá Ráfẹ́lì lórí ìkúnlẹ̀ níwájú ẹ̀. Ìyá mi náà kúnlẹ̀ bẹ́ẹ̀ ní lẹ́sẹ̀kẹsẹ̀. Lèmi náà bá sáré kúnlẹ̀ bí mo ṣe ń sunkún sí bàbá mi lọ́rùn. Bàá mi ń wojú ìyàwó ẹ̀. Ó wojú èmi tí mò ń sunkún. Ó wojú ìyá Ráfẹ́lì nílẹ̀. Ìyá Ráfẹ́lì ní, "Mo fi Ọlọ́run àti gbogbo nǹkan tí ẹ bẹ̀rù láyé ìyá àti ní ọ̀run bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dáríjì ọmọ ìlálẹ́ yìí. Ẹ má fi ẹ̀ṣẹ̀ bí. Èmi ni mo jẹ̀bi. Èmi ni mo jẹ̀bi tí mo súnmọ́ ju bó ṣe yẹ lọ. Mo fi Jésù Kristi bẹ̀ yín." Màámi náà ní, "Ọkọ mi Àkànjí, dákun, dákun. Òkòrè sí ọmọ wòírà, dákun." Obìnrin tó dálé mọṣú, obìnrin tálùjánná rẹ̀ ó nira, obìnrin tí ò ládé lórí, àti àwọn oríṣiríṣi ọ̀rọ̀ bẹ́ẹ̀ tí bàbá mi máa ń sọ nípa ìyá Ráfẹ́lì kò sọ ọ́ lójú ẹ̀ rí débi pé yóò fi hùwà sí i. Kódà lójú mi ó dàbí ẹni pé bàá mi pọ́n ìyá Ráfẹ́lì lé ju àwọn obìnrin ilé wa lọ. Ó máa ń fọ̀wọ́ rẹ̀ wọ́. Obìnrin tó ń pọ́n lé yìí ló wá kúnlẹ̀ fún un níta gbangba. Ó rẹ ara rẹ̀ nílẹ̀ fún un nítorí kó má bàa fìyà jẹ èmi ọmọ rẹ̀. Ara bàbá mi wálẹ̀ wọ̀ọ́. Ó mí kanlẹ̀, ó ní, "Wàláì tàláì súnmọ́ bíláì làsí láìláì láwà. Ọlọ́run tó dá ayé àti ọ̀run mo fi ń búra òun. N ní fọwọ́ kàn. Ìyá Ráfẹ́lì, ẹ dákun, ẹ dìde, ẹ máa lọ ilé." Ìyá Ráfẹ́lì sì kúnlẹ̀ síbẹ̀ o, ó ń bẹ̀bẹ̀. Ṣùgbọ́n bí bàbá mi ti sọ báyìí lọ́kàn tèmi ti balẹ̀. Bàbá mi kì í fi orúkọ Ọlọ́run búra lórí asán. Bàbá mi gbé ìyá Ráfẹ́lì dìde, ó ní, "Mùsùlùmí ni mí, n lè forúkọ Ọlọ́run búra lórí asán. Ohun tó mú mi pé wàláì lórí ọ̀rọ̀ rẹ̀ ti yá àfìẹ́ fọlọ́run." Èmi náà ń sọ fún ìyá Ráfẹ́lì pé, "Ẹ máa lọ lé wọn ní nà mí." Èmi àti màámi náà dìde lórí ìkúnlẹ̀. Màámi ní, "Ó ṣeun ọkọ mi Àkànjí, ó kórè sí ọmọ wòírà. Wòírà kọ́ ọmọ bá rẹ̀ ẹrúkẹ́rú, ẹrúkẹ́rú abilala lẹ́nu." Bàámi ò sọ̀rọ̀, ó kàn wọnú ilé lọ ni. Màámi dì mọ́ mi bí mo ṣe ń sunkún. Ó ń dúpẹ́ lọ́wọ́ ìyá Ráfẹ́lì ní mẹ́sàn-án mẹ́wàá. Ìyá Ráfẹ́lì ní kó má dúpẹ́, kó ṣàbá òun mójútó mi. Alẹ́ ẹkún lọ́jọ́ náà, kò kàn kì í ṣe ẹkún ìgbé ni. Omi ń dà lójú màámi wàràwàrà. Gẹ́lẹ́ bí àgbàrá ṣe ń ṣàn lójú èmi náà bí mo ṣe ń wo àkọ̀yìn sí ìyá Ráfẹ́lì tó ń lọ. Mò ń wò ó gẹ́lẹ́ bí mo ṣe wò ó lọ́jọ́ kìíní àná tó kúrò nílé wa gbẹ̀yìn. Ṣùgbọ́n lọ́tẹ̀ yìí, ìyá Ráfẹ́lì wẹ̀yìn láti ọ̀ọ́kán. Ó kọjú sí èmi àti ìyá mi. Ó fọwọ́ wọ́ àyà rẹ̀ sílẹ̀ bí ẹ̀ẹ̀mẹta bí ó ṣe ń mirí sókè sílẹ̀. Àmì pé kí n lọ fi ọkàn balẹ̀ rèé, ohun gbogbo ni yóò dára. Ah, ìyá Ráfẹ́lì, áńgẹ́lì mi. Pẹ̀lú bí omi ṣe ń dà lójú mi náà ni mo rẹ́rìn-ín. Mò ń mirí sókè sílẹ̀ pé mo ti gbọ́, ó ti yé mi. I will be fine. Ó rẹ́rìn-ín sí mi bí omi ṣe lé sí òun náà lójú. Ó juwọ́ sí mi. Tẹ̀rín tẹkún lèmi náà juwọ́ sí i. Mo mọ̀ pé ó ṣeé ṣe kó jẹ́ àrímọ́ mi lèyí. Ìyá mi ń wo àwa méjèèjì, òun náà rẹ́rìn-ín. Lẹ́yìn ẹ̀ ni ìyá Ráfẹ́lì kọ̀yìn tí ó ń lọ. Ó ṣòro láti gbàgbọ́ pé èèyàn bí ìyá Ráfẹ́lì yìí wà lórí ilẹ̀ ayé níbí. N ò rẹ́nìkan tó dàbí rẹ̀. Kódà n ò wò ó bí èèyàn mọ́. Àní áńgẹ́lì mi ni. Èmi àti ìyá mi wọlé lọ bá bàbá mi.
Gbogbo àwọn ẹ̀gbọ́n àti àbúrò mi ti sùn. Bàbá mi ò sọ nǹkan kan sí mi o, ṣùgbọ́n hàn lójú ẹ̀ pé ọkàn rẹ̀ pòrúurú. Aṣọ ń rò ó lálẹ́ ọjọ́ náà pé ṣé kìí ṣe àṣìṣe lòun fẹ́ ṣe yìí. Ṣùgbọ́n agídí ọkàn ọkùnrin ṣì ń dà á láàmú. Láàárọ̀ kùtù ọjọ́ kejì, mo palẹ̀ gbogbo ẹrù mi mọ́. Bàá mi sin èmi àti ìyá mi lọ sí ibùdókọ̀ níbi tí a ó ti wọkọ̀ Ìbàdàn. Láti alẹ́ àná títí di àárọ̀ ọjọ́ kejì tí à ń lọ ibùdókọ̀ yìí, bàá mi ò sọ nǹkan kan sí mi. Kódà n ò rí i kó sọ nǹkan kan sí ẹnikẹ́ni. Nígbà tá a dé ibùdókọ̀, mo kàn wẹ̀yìn wojú bàbá mi ni. Àṣé òun náà ń wò mí. Lójú àwa méjèèjì bá ṣe mẹ́rin. Bàá mi wò mí bẹ́ẹ̀ fún ìṣẹ́jú díẹ̀ kó tó gbójú sílẹ̀, ó sì kọjú ọ̀hún sí ìyá mi. Ó kọwọ́ bàpò, ó sì mówó jáde fún un. Ngbà, owó ọkọ̀ yín rèé àtohun yòówù tẹ́ ẹ bá fẹ́ rà lọ́nà. Láyọ̀ lẹ́ ó sọ. Màámi ṣàmì, ó sì fà mí lọ́wọ́ pé kí n jẹ́ á lọ. Màámi dúró títí tá a fi wọnú ọkọ̀, kò sì kúrò níbùdókọ̀ títí tí ọkọ̀ wa fi gbéra. Láti alẹ́ àná tí ìyá Ráfẹ́lì ti juwọ́ sí mi ni mo ti gba kádàrá. Látìgbà náà ni n ò ti sunkún mọ́ pé ohun gbogbo ni ó padà látúnṣe. Ṣùgbọ́n bí ọkọ̀ wa ṣe fẹ́ jáde níbùdókọ̀ ni mo rí àwọn ọmọléèwé wa mẹ́ta kan tí wọ́n wọ yúnífọ́ọ̀mù tí wọ́n ń bára wọn sọ̀rọ̀ lọ. Wọ́n ń rojọ́, wọ́n ń ṣàwàdà bí wọ́n ṣe ń lọ síléèwé. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni mo rántí pé yúnífọ́ọ̀mù tèmi náà mọ̀ ń bẹ nílé. Orí mi tún wú. Omi ẹkún sì bẹ̀rẹ̀ sí í dà lójú mi. Mo rántí ọ̀rọ̀ tíṣà mi, Mrs. Adéríbigbé, tó ní wọn ò bí mi rí. Ǹjọ́rọ̀ rẹ̀ ò ti wá ṣẹ mọ́ mi lára báyìí? Ìbá jẹ́ pé wọ́n bí mi rí lóòótọ́, sílé ọlọ́kà ni n ó máa lọ lásìkò táwọn akẹgbẹ́ mi ń lọ síléèwé. Mọ́ kò burú o, kò burú, kò tí ì bàjẹ́. Ẹni a bí ire kò dàbí ẹni atọ́re. Ẹni atọ́re náà ò dàbí ẹni tó yà re. Àríyìíkẹ́ lórúkọ mi. Èyí ní ìtàn ìgbésí ayé mi.